Dúpẹ́, àwa náà tún bára wa dúpẹ́ pé àwa yìí náà ni àwa la sọ̀rọ̀ lódì lódì. Ó yẹ kó máa yé eyín, kó máa sọ̀rọ̀ kalẹ̀. In tó fi mú didi ànábì Ọlọ́run tó fi sọ pé sàlámù ni alayya yawma wulidtu wa yawma amutu wa yawma yub'asu hayya. In tó fi mú didi ànábì Ọlọ́run sọ bẹ́ẹ̀, in túmọ̀ sí pé ọjọ́ mẹ́ta pàtàkì inú ayé ẹ̀dá. Ọjọ́ tán bí ni, ọjọ́ ni. Ọjọ́ tán yóò wọ káàlẹ̀ sùn, ọjọ́ ni. Ọjọ́ tí kálukú ó dìde níwájú Ọlọ́run báyìí, ọjọ́ ni. Bọ́jọ́ mẹ́tẹ̀ẹ̀ta yìí ṣe wá pàtàkì tó, ànábì Ọlọ́run wá tọrọ pé sàlámù alayya, àánú Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run, ìfọ̀kànbalẹ̀ Ọlọ́run, ìgbádùn látọ̀dọ̀ Ọlọ́run ọba kó máa bá mi yóò wulidtu, ní ọjọ́ tí wọ́n bí mi sáyé. Ọjọ́ bí mi ń túmọ̀ sí pé pàtàkì ọjọ́ bí. Tó akramakumullah, ìdùnnú bóòlù àti fẹ́ wá yọ dùnnú kú olù sàlámù Ọlọ́run, kò sí tí jẹ́ sàlámù ìbàjẹ́ happiness. Tọ́ mẹ́ẹ̀ bá tí kéwú bá wá yé èèyàn tó sì gbálùkùrọ̀ ha nìyé, tí ó sì pé báyà nǹkan kan dọ̀gí nà kan bẹ nínú ọkàn rẹ̀, àbí hikidi kan, àbí hasad kan, kò yẹ kéyìí tá à ń ṣe yìí lè máa bínú. Akí bàbá wa ìmáàmù wa ní Hasbunallah Central Mosque, kí wọ́n máa wọlé, kí wọ́n máa rọra. Inú àwọn original ọmọ bàbá Lágége ni wọ́n tún wọlé yìí. Àwọn náà ti bá bàbá dunnú lónìí lórí ẹ̀rọ ìtàkùn ayélujára wọn. Ọlọ́run bá sàlékún dáadáa bàbá wa imam. Bọ́bá wa rí bẹ́ẹ̀, tí ń túmọ̀ sí pé ìjókòó tá a jókòó yìí, tí ó bá ṣe pé bá fẹ́ gbé gbọ̀nà òdì, kò sáburú ń bẹ̀. Ká jókòó ká kẹ́lù Kùránì, ká fi dúpẹ́ pé bàbá wa tún lékún lálàáfíà, wọ́n lékún lẹ́mìí gúngún, wọ́n lékún nínú ìdùnnú, wọ́n lékún nínú ayọ̀, tọ́rọ ojoojúmọ́ lóore wọ́n dàgbà sí i. Àbọ̀bọ̀ wa rí bẹ́ẹ̀, ká bó lóríire yọ̀, àṣé olóríire ló ń tọ̀hún náà. Wa idha sakhara al-ilahu unasan li sa'idi fa innahu suhada. Èyí ń túmọ̀ sí gbogbo àwa tá à ń bá bàbá dúpẹ́ lónìí, aṣọ lóríire làwa náà. Ẹ jẹ́ sọ pé alhamdulillah. Bọ́bá rí bẹ́ẹ̀, à nígbàrà wa lásìkò. A dìde, àkọ́kọ́ sí duwahul markaz, òun ni ó máa jẹ́ àduwahul iftitahi li hadhihi al-jalsa. Bàbá parí duwahul markaz, insha Allah, èyí tó kàn á máa mà á ní dára wa dó pẹ̀lú ògùn Ọlọ́run. Bismillah, kí jẹ́ maka dìde. Ayọ̀dá àwọn bàbá onílé márùn nìkan. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله أكبر، الله أكبر، ẹ̀sùn bí.
لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر كبيرا،
والحمد لله كثيرا،
وسبحان الله بكرة وأصيلا. لا إله إلا الله وحده، أنجز وعده، ونصر عبده، وأعز جنده، وهزم الأحزاب وحده. لا إله إلا الله ولا نعبد إلا إياه، مخلصين له الدين ولو كره الكافرون.
اللهم صل على سيدنا
محمد وعلى آل سيدنا محمد وعلى أزواج سيدنا محمد وعلى أزواج سيدنا محمد وعلى أزواج سيدنا محمد
وعلى ذرية سيدنا محمد وسلم
تسليما كثيرا كثيرا.
Wọ́n ní ẹnu àgbà lóbi tí gbó bàbá wa imam, wọ́n lè fi kankan lè bá ti máa ṣe.
الفاتحة.
Bismillahir Rahmanir Rahim.
الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين، إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم، غير المغضوب عليهم ولا الضالين.
Ní ọ̀dà bàbá wa onílé márùn àti bàbá wa imam, wọ́n ní kí gbogbo wa kára fi ìkàlẹ̀ sí ní pẹ̀lẹ́pẹ̀lẹ́. Wọ́n ní ká ṣe àmìnà.
Ọpẹ́ púpọ̀ fún Ọlọ́run. Ẹ jẹ́ ká tún wí lẹ́ẹ̀kan sí i. Ẹ jẹ́ adé ládé. Ọlọ́run kó gba ọpẹ́ wa. Àfáà Sàùtí, ẹ jókòó. Ọlọ́run kó gba ọpẹ́ wa. Kò sẹ́nì kankan àti kíngbé àtàwọn alákìídà àtàwọn asúfí àti gbogbo ń tà jẹ́ tó lè pé Ọlọ́run ò ní gba ọpẹ́ ẹnìkan. Kò sẹ́nì kankan tó lè sọ bẹ́ẹ̀, kò sẹ́dá tó lè sọ bẹ́ẹ̀.
Àbá Abdulwahabi wá sọ̀rọ̀ pé ẹ̀ ń ṣe bí àwọn Yẹ̀wúdí, ẹ̀ ń kíra yín ní ipe ta ló ṣe bí àwọn Yẹ̀wúdí tó tó wa. Microphone là ń lò yìí ní mọ́sálásí jímà.
Yahudi ló ṣe.
À á lo Facebook. Ó ṣe kúkú máa ṣe kó máa jókòó nílẹ̀, kó máa jókòó sẹ́rí tiles. Àwọn ń ṣe léyìí fún àfa wa láti bá wọn dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ rí pé àdúrà la ṣe yìí. Ẹnìkan wá ń sọ fún mi, ó ní méjì ilẹ̀kùn, bí ò sí ilé yóò sí síta. Bọ́ bá wù wọ́n jọ tí àfa rẹ àbí wọ́n náà wọ́n máa ṣépè, ọ ṣépè rẹ kò sẹ́ni kankan tí ó bì ọ́. Ọ bá sì wù ọ́ ọ̀sàdúà. Ẹnìkan wá bá ń fi kún onímẹ́ta lẹ̀kùn, bí onílẹ̀kùn bí ọba ṣe sínú ilé àṣẹṣìta oníbọ̀ wù lẹ̀kùn lẹ̀kùn mi àjá tọ. Ọlọ́run kọ́ má bàdùnú wa jẹ́. MC, ẹ máa bẹ́tò yín lọ.
Ọlọ́run jẹ́ rí bàbá wa onílé márùn pẹ́.
Ẹ́.
Àwọn ẹjọ́ sàmì. إذا كنت في حاجة مرسلا فأرسل حكيما ولا توصي. Bàbá onílé márùn, àdúrà làwọn máa ṣe fún yín ní gbogbo ìgbà, ní gbogbo àsìkò. Ẹ dìsáàbù àdúrà. Bàbá tún rẹ́ nìkan tó tún fẹ́ràn àfa rẹ̀ jù yín lọ, á pè ní nǹkan mi, torí gbogbo ọ̀nà tẹ́yẹ máa gbà fi ṣe fànà sára àfẹ́ ní pátá arápẹ̀rẹ̀ rẹ̀ lára yín. Àwọn tí tó máa ṣe fànà sára àfa àwọn làwọn onítàsọ́wùf, àmọ́ tí yín yìí kọjá bẹ́ẹ̀, ó tún jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin náà fi béèrè kankan o, àlùbáríkà ni o. Ẹ fi béèrè kankan o, ìṣẹ́kù gbére lẹ́ fi ń béèrè. Ẹ fi béèrè kankan o, kẹ́ ẹ má tanu ayé ni. Ẹ fi béèrè kankan o, kẹ́ ẹ fi lè lérí pa lọ́la ni. Ọlọ́run wọlé pé nípa bàbá alágége tà náà parẹ́, erépa tí yín náà ní parẹ́ nu ayé. Bẹ́ẹ̀ bá sàmì yóò rí bẹ́ẹ̀ fún òun náà. Iná àti ẹnìkan ló dìde bàbá wo nílé márùn, àwọn ni wọn ní ká ké dáadáa. Bisimilahi rahman rahim. Inna àtẹ̀yìnà kalkọ́sà wasalli rabbika wanhar inna shani'aka wal abtar. Láì ní gbara wa lásìkò, a ka àyọkà àbí ká sọ pé àyọké nínú alukur'an ká tó lọ síbi odidi alukur'an gan láti ọ̀dọ̀ kan nínú àwọn ọmọ ìyá wa ní Darul Ulum, afáwa Habibullah Abdulkarim olùkọ́ baba Lágége. Ahlan wa sahlan.
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هو الذي خلق لكم ما في الأرض جميعا ثم استوى إلى السماء فسواهن سبع سماوات فسواهن سبع سماوات وهو بكل شيء عليم. وإذ قال ربك للملائكة إني جاعل في الأرض خليفة إني جاعل في الأرض خليفة قالوا أتجعل فيها من يفسد فيها ويسفك الدماء ونحن نسبح بحمدك ونقدس لك قال إني أعلم ما لا تعلمون. وعلم آدم الأسماء كلها. وعلم آدم الأسماء كلها ثم عرضهم على الملائكة فقال أنبئوني بأسماء هؤلاء، أنبئوني بأسماء هؤلاء إن كنتم صادقين. صدق الله العظيم.
Ẹjá gbọ́nà tó fi lẹ́ẹ̀kan sí. فكهن لذة صوته وضبيبها سنة تماشى في مفاصل النحاس فتح الله عليك. Ààrẹ tí ó sàmì fún àfáàyè ká al-Qur'an, ara ẹni tí nuru al-Qur'an ń bẹ lára rẹ̀ ń sì ń sẹ́gìrì. Wọ́n tún wá lọ síbi àwọn àyà tí àfáà ké yìí, ọ sọ ìtọ́pọ̀ sí mi lọ́kàn pẹ̀lú àyà àbí tá a fa sọ kalẹ̀ sí i, débi pé tá a bá ní ká ṣe tàwílù àbí ká gbẹnu lé wọ́n ni wọ́n tún dé, àwọn ọmọ bàbá Lágége tún dé o. Àmọ́ tọ̀ adúpẹ́ ibi tí Ọlọ́run ní kí odò kí àwa mọ́. Ọlá bàbá Lágége ò ní bàjẹ́ o. Ààrẹ tí ó sì á mi inú lè wọn ní dàrú o. Kàrámà Sheikh Adam yóò máa gbalẹ̀ sí ni. Bọ́lá ti ṣe lọ́gà àwọn àfáà nílẹ̀ Yorùbá, ní Nàìjíríà, láfíríkà, ìjọga ni kò ní kó mẹ́ yọ máa lọ bẹ́ẹ̀ ni. Ààrẹ tí ó sì ámì adákọ̀tí sí ámì náà. Afọwà Sheikh wa Abdulrazak Sauti, inú tọ́lọ̀ ń bọ̀ yín tí ń jẹ́ fàrí bàbá Lágége pẹ̀lú Al-Qur'ani tọ́lọ̀ ń bọ̀ yín láti máa ká ní ẹ wá bá wa ká díẹ̀ káyé túmọ̀ pé Ọlọ́run sí nǹkan fún Sheikh Adam. Bàbá Mudiru tó níwò jòkó ń bẹ̀ lásán, wọ́n rí sẹ́sẹ̀ lára yín. Ahlan wa sahlan wa marhaba bikum. Kí ló tẹ̀ fi ló tán?
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فحملته فانتبذت به مكانا قصيا. فجاء المخاض إلى جذع النخلة قالت يا ليتني مت قبل هذا وكنت ناسيا منسيا. فناداها من تحتها ألا تحزني قد جعل ربك تحتك سريا وهزي إليك بجذع النخلة تساقط عليك رطبا جنيا. فكلي واشربي وقري عينا فإما ترين من البشر أحدا فقولي إني نذرت للرحمن صوما فلن أكلم اليوم إنسيا. فأتت به قومها تحمله قالوا يا مريم لقد جئت شيئا فريا. يا أخت هارون ما كان أبوك امرأ سوء وما كانت أمك بغيا. فأشارت إليه. قالوا كيف نكلم من كان في المهد صبيا؟ قالت إني عبد الله آتاني الكتاب وجعلني نبيا وجعلني مباركا أينما كنت وأوصاني بالصلاة والزكاة ما دمت حيا وبرا بوالدتي ولم يجعلني جبارا شقيا والسلام علي يوم ولدت ويوم أموت ويوم أبعث حيا. صدق الله العظيم.
Ẹ̀dẹ́kun, ẹjá gbọ́lọ́n tóbi o. Ẹjá sọ pé Allahu Akbar. Ẹ̀rí báyìí, ibi tí ọ̀rọ̀ dédó tí gbogbo wa náà rí yìí. Ya Jamal al-Qur'an fi sawti al-Aluri. Akí bàbá wa Amirul Waizin, Fadilatu Sheikh Abdullahi Ọlọ́ntóyìn Salati, akí wọn kí wọ́n máa rọ́ lákẹ́. Akí bàbá wa Salati, gbogbo lé kí bàbá wa Àmúránkì, bàbá wa Imam Asubuna Aláwọ̀ náà kí wọ́n tún kí bàbá wa Imam wa Rédíò Kwara náà kí àná wa, àná wa. Ẹ̀hẹ́n, kọ́dà ọ̀gá náà tún kí ọ̀gá ọ̀gá kí ẹjá gbọ́nà tóbi jẹmọ́. Ẹ̀yẹ́kùn àwọn ọmọ kéwú, Ọlọ́run ó jìká ní àlùbáríkà káfí kalẹ̀ sí i. Afáwọ̀ Abdulrazak Sauti, Ọlọ́run bá wa sàlékún dáadáa yín. Mọ̀sàkal makarisi mo ní ya jamal al-Qur'an fi sawti al-Aluri. Ẹ̀bá gbọ́nà tóbi. Tí bàbá Lágége bí Olúwa ọba fi ohùn yìí ta wọ́n lọ́rẹ nílẹ̀ káàró òjìrè, bó láti mọ̀ pálí Kùránì dùn tó báyìí. Ya jamal al-Qur'an fi sawti al-Aluri. Ẹ̀wù bá fa àkọ́kọ́ ti ká, ẹ̀wù bá fa kejì ti ká, ní ojú tuntun wípé inna ladhata sawtihi wa dabibiha sinnatun tamasha fima fasilu na'as. Àtàfà wa kíní, àtàfà wa kejì, ẹni máa padà sí ibú. Original ohun ìpìlẹ̀ òun lẹ fi káyì, ara kálukú sì balẹ̀. Èrè tí ń bẹ ń bi kéèyàn ó ka Al-Qur'ani pẹ̀lú farabalẹ̀ àti kéèyàn ó gbọ́ pẹ̀lú farabalẹ̀, èrè tí ń bẹ ń bẹ láyà tọ̀rọ̀ lóun ní fi dùn wá o. Kẹ́nìkan bá wa ṣe ámìlẹ̀ kan náà. Láì ní gbara wa ní àsìkò, bàbá wa Amirul Waizin, àwọn oníwàásí wa tòní. Òsìsí wàásí tí wọ́n bá wa ṣe tọ́ta pé bàbá Lágége tòní, ọmọ rẹ̀ tí wọ́n gbẹ̀yìn bàbá rẹ̀, tí wọ́n wá di bàbá rẹ̀ fún gbogbo ayé, tí gbogbo ẹni tó bá fẹ́ fẹ̀yìn lẹ̀ tí ó fọ́ láàrú ẹ̀ tọrọ pé irú eléyìí wù mí, àfẹ́rẹ́ rí ibú ènìyàn nìkan ni ò ní fi irú ẹ̀ tọrọ. Bàbá wa bàbá Lágége, ọlọ́mọdé máa padà sí ibú. Insha Allah, a máa lọ síbi ìgbésẹ̀ tó kàn báyìí. Ìgbésẹ̀ tó kàn báyìí ká tó máa lọ náà jí, òun náà ni àwọn ọmọ kéwú láti ilé ẹ̀kọ́ Darul Ulum tí wọ́n ní àgbélẹ̀rọ tí ò ní ju bí ẹyọ kan sí méjì, mẹ́ta, mẹ́rin lọ, láti fi kí bàbá wa, bàbá wa Fadilatu Sheikh Muhammadu Habibullah Adam Abdullah Al-Ilori. Wọ́n fi kí wọn kú oríire pé bàbá o, ẹ mọ̀ tún kú ọdún tuntun míì, ẹ̀mí ó ṣe púpọ̀. Happy birthday to you, long life and prosperity. Idu miladika sa'id. Agbọ́nrin rẹ̀ ń lọ yìí. Tọ́ba tí wọ́n bá kí bàbá wa kú oríire tán láwọn ọmọlékéwú, a lọ sọ́dọ̀ bàbá wa onílé márùn.
Ta là ń sọjọ́ bí ẹ̀gẹ́, wọ́n sọ fún wa ní ṣókí. Tábà wá kò lágbọ́nrin rẹ̀, á lọ bí wáàsí. Tí bàbá wa Amiru wáyé sínú bá ti wá sọ̀kalẹ̀ bí wáàsí, á wà lọ bí ọpẹ́. Torí èyí tá a pè lọ́pẹ́ yìí nísìnyí, ó ti gbòdì létí ẹlòmíì, wọ́n ti tú sí nǹkan míì. A wà sọ pa, a wà sọ, a wà gba ọpẹ́ yín àyín, a dúpẹ́ yín àyín, gbogbo tó yẹ ká ṣe. Bàbá wa ní Nahada wọ́n wá yà yín, ṣé o máa ń fa ló ti wọ́n yà yín, àwọn àgbàlagbà wọ́n yà yín, bàbá wa ìmáàmù wa ní rédíò Kwara wọ́n yà yín, àti bàbá wa ìmáàmù Hasbunallah, gbogbo àwọn èèyàn wọ́n wà bí. Kọ́lá bàbá wa yìí Yusuf Amúra gbé microphone fáwọn náà, àwọn náà sọ nípa bàbá Lágége, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ẹgbọ́n náà tóbi jọmọ́. Bàbá wa rí bẹ́ẹ̀. Àkọ́kọ́ nù àwọn ọmọ akẹ́kọ̀ọ́ tó àkọ́kọ́ pé àfáà wa Abdulsalam Hassan, ọmọ kí ni yìí? Ọmọ jamjam, jambu, ọ̀dà Ọlọ́run jẹ́ sọ̀kalẹ̀ dáadáa láàrin ìṣẹ́jú kan.
أحيي حضرة الجهابذة. هذه قصيدة قيلت تهنئة لعيد ميلاد الأوزاعي الألمعي القمقم الجيداك حبيب الملايين أدام الله حياته. أقول إنه قدوة لنا وأبونا، سيد يقتدي به الأخيار، هو لا شك للسماء سماء، هو شمس مدير المركز، هو شمس وفيه نور ونار. خصه الله في الرجال عليا لا يساوي مقامه الدولار. هو في المركز المعالي، هو في المركز المعالي منار، هو نور تهابه الأنوار، وعز الرجال في نيجيريا تتباهى بجده الأمصار. عنده تم كل خلق عظيم، عنده تم كل خلق عظيم، ليس يلقي مضرة فيه جار. هو والله، هو والله ذو عطاء عظيم، ليس تعفو لمثله الآثار. زده رباه أمره وسلاما، استجب أنت ربنا ستار. السلام عليكم ورحمة الله.
Ẹ bá gbọ́ lọ́wọ́n tóbi fún àfá wa Abdulsalam àbí Ọlọ́run sáré wà albarka kí àfá wa Suleiman àbí Zakariya al-Mufti ìyá rẹ̀ wọ́n bẹ́ẹ̀.
القوماء يا آدم الثاني بلا غيبة، ولم يرى العادل في تبككم، تعلو ولا أحد من العالمين في العجم والعرب سوى ترككم، العالمون البارعون المفيدون أطاعوا الأمر من بوككم، عالجت داء الجهل ندنا بها، أنفقت الجهد الخير من رزقكم، كم من جديد القول من قصة تبدي لنا صاف على توككم، قبلا مدير المركز في السماء إلا يرى الأجداد في غرقكم، طعمتنا من ثمرة الأزهار، أسقيتنا الأمطار من حقكم، كم تافئ في بغدكم يبتغي دل البقاء ومر في ذوقكم، وقاكم الله من السوء، وقاكم الله من السوء والأسقام، كي يزداد في سوقكم. السلام عليكم ورحمة الله وبركاته.
Ẹ̀dá kan já gbọ́nà tóbi fún àbá rẹ̀. Sẹ́ni gbogbo àwọn ọmọ tí wọ́n kọ orin yìí, kò sẹ́nìkan tá a sọ fún tẹ́lẹ̀ o. Bá ti ń débì là ń sọ fún wọn, wàláhì wọ́n sì gbìyànjú. Èyí ní túmọ̀ sí pé àfáà tó kọ́ àwọn àfáà tó kọ́ wọn, bàbá Lágége àgbà, àfáà òótọ́ ni. Wọn ò fèrú kọ́ mọ́ ń kéwú. Wọn ò ti fèrú gbà ni wọn ò fi fèrú tà. Lójú káwọn ọmọ yẹn máa yàn, kí wọ́n máa yanjú. Ó lójú àwọn ọmọ ilé kéwú yàtọ̀ sí furu markaz yo.
Táàrí pé ẹsẹ̀ bẹ́ẹ̀ àti ní kí wọ́n ṣe yìí láàrin ìṣẹ́jú àyà tá a sì ra àwọn èèyàn tí wọ́n máa jáde. Ń túmọ̀ sí pé Ọlọ́run gbà ṣe bàbá lágége ni. Bisimilayi kẹkúlú Allahu kan lápapọ̀ fún bàbá Sheikh Adam Abdullah Al-Ilori. Bisimilayi rahman rahim, kúlú wallahu ahad. Afa Abdulsalam Yusuf, kí afa Muhammadu Jami Abdulrahuf káwọn náà máa palẹ̀ mọ́, kí afa Abdulrahman Abdulkadir káwọn náà máa tẹ̀lé bẹ́ẹ̀.
تحيات إلى سماحة العباقرة قائلا: السلام من الله عليكم ورحمة الله وبركاته. النص بعنوان فبانية الأعلام. فبانية الأعلام يثني عليك يا مدير الورى، لا شك نلت مراما. نعم. أعيد بدا نحو العوالم كلها، أعيد بدا نحو العوالم كلها، فهب لي السرور مجملا ونظاما. أم الربح، أم الربح تأتي للمراكز، هل ترى بما ضمها الأبيات تيها النعاما. لقد كانت الأعلام، لقد كانت الأعلام في غاية السرور في طلعة الأزهار كدما أمام مدير الورى، مدير الورى سهلا فرحبا ومرحبا، فعيدوكم يسدى الحبور تماما. محالك روض، محالك روض، بل شعورك مغنم، تعالاكم نعم المدير علوما. ويا ربي، ويا ربي ألا تقتدي لعداة من مرامهم، ويا ربي ألا تقتدي لعداة من مرامهم شيئا عقودا لجاما. ويا ربي فاحفظ ذا المدير بعوده معافى سليما شاكلة وسلاما. مدير فاتب في العيش زيد طل وعيش واكل إلى الله مولى الكل، زدت كرام أبا العلم، أبا العلم والإغفان، سوف تنال ما تروم إذا ما لم تقلب هماما. فبانية الأعلام، فبانية الأعلام يثني عليك يا مدير الورى، لا شك نلت مراما. مديرا مديرا فاتب عيشا وزد في العلا، وقل أيا ربي، وقل أيا ربي يا الله زد لي وساما. ويا أيها الداري، ويا أيها الداري أدعو لشيخنا حبيب الملاجين منا، حبيب الملاجين مناه سهاما. فكم قد أنلت، فكم قد أنلت في الورى دون مشكل، علاك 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 أسوتي لا ملامة، على كعبة الإلهام، على كعبة الإفهام، على كعبة الإدراك آدم ظلنا معاجم كل لفن حزت زماما. والسلام عليكم.
Barakallahu fik.
Bá Abdulwahabi, ẹgbẹ́rẹ̀ pé kí ló kọ́ rẹ̀?
Afa wa Abdulsalam Yusuf.
Abdulsalam
Sàṣàlẹ̀ kí ló wà?
ثالث توجيه.
Tọ́.
Tọ́ gẹ́gẹ́ bí pé ìmáàmù wa wáyé, ìmáàmù Láìwọlá, ìmáàmù Asúnà láwọn náà ń bẹ́ ń jókòó. Ọ̀rẹ́ mi máa ń bà lótí ń bẹ́ ń jókòó. Aláàfin Ibrahim Suleiman ń bẹ́ ń jókòó, Amiru Wàsí ń bẹ́ ń jókòó. Ìmà agbọ́dọ̀ máa pọ́n mà ní.
Masha Allah.
Gbogbo àtọkùnrin náà lákì o. Àmọ́ wo ẹnìkan ó ń kálukú náà fi gbìyànjú látọ̀dọ̀ tèmi Rọ̀mùsíyàn fún mo gbádùn ó pèdè tó nítumọ̀ wà á kúrò pèdè tó nítumọ̀ o, àmọ́ ó pèdè tó nítumọ̀.
Alhamdulillah.
Ó sì kà á bí bàbá wa ṣé ká dànù kí n fẹ́ kéèyàn máa ka nǹkan, torí bàbá ní bàbá fẹ́ ka nǹkan, bàbá ní má ṣe báyìí, bàbá ní wọ́n tó bá ń wo nǹkan báyìí ọ̀ ń bẹ̀rù pé kí n tẹ́ ní kàyọ́ Ọlọ́run ti rí ka o.
Tí máa gbé wọn, yóò máa
Àmọ́ wọ́n tó ń ka nǹkan tó ń kojú gbogbo ẹnìkan ó ṣe bẹ́ẹ̀ yóò gba 5,000.
Masha Allah.
Ọkọ̀ ó gbìyànjú púpọ̀ Ọlọ́run.
Àfáà wa Abdulsalam Yusuf, wọ́n ní ọ̀wẹ̀ ọ̀yàn Kankan ó sì àlùbáríkà. Gbogbo iná ni ẹpẹrẹgẹdẹ o, àmọ́ bọ́lọ̀ ti ní kí ọ́ dá ayọ̀nù ní láàrin yìí. Àwọn bàbá sàlá ti ní ọ́sà àlùbáríkà. Níjọ́ tí bàbá ń sọ pé alimu nasa uluman laysa yadri harrijal alimuhu annakum fil ilmi aqtabul jibal. Àdúrà ni Sheikh Adam ṣe ń jọ náà. Àwọn èèyàn rò pé bóyá orin lásán ni. Bàbá sọ pé alimu nasa uluman kana yadriha alori ọ alimu nasa uluma laysa yadriha arrijal alimuhum annakum fil ilmi akitobul jibal istaidu linnidọ istaidu linnidọ istaidu linnidọ istaidu. Ìyá abutọ́lá ilmi dini kọ́dí hánà nìdọ́ istaidu linnidọ. Abu fil aridi kálí ashibali wa mudulatu istaidu linnidọ. Alimuna sa uluma lesa yadiri arrijal istaidu linnidọ. Alimu annakum fil ilmi akitobul jibal. Ìtọ́jú ká lọ bẹ̀ ni pé àfáà tí ọkọ̀ ní tẹ́yìí rìn wá ń kàkí púpọ̀. Èyí wọn mú mi rántí ijọ́ tí bàbá wa mùdírù níjọ́ tá à ń ṣe ìdí khamsin markaz. Bàbá wa dìde lẹ́ẹ̀kan náà pé alimuhum alimuhum annakum fil ilmi akitobul jibal. Wọ́n ní in táwọn ń wí, wọ́n wá júwe, wọ́n wá ṣàlàyé ọ̀rọ̀, wọ́n wá rí wípé àṣẹ ọ̀rọ̀ àdúà gbígbà àdúà ṣẹ̀kalẹ̀ sóni náà la. Tó bá pẹ́ lótìtọ́ bẹ́ẹ̀ ni káké sáwọn èèyàn ní sí pé ẹ sáré ṣe nǹkan báyìí, wọ́n sì ń rí sí bẹ́ẹ̀. Àṣẹ gbígbàdúrà ní ti sọ̀kalẹ̀ sí yín la. Bẹ́ẹ̀ sì lórí gbogbo àwọn ọmọ tí máa jọmọ mọ́ríkàzì, gbígbàdúrà ni ó sì máa lọ bẹ́ẹ̀ ni. Àtẹ̀yìn tẹ́ ti kọ́ ṣáájú àtàfà tó sì ẹ̀kọ́ gbogbo yín lẹ́sà lùbáríkà. Kìí ṣe pé bọ́ yá adáàfà yọ o, Ọlọ́run lẹ́yìn tí ó jẹ́ náà síbù rẹ̀ nù ni. Bọ́lọ̀ bá tún lẹ́lómi náà tún gbà. Bisimilayi albabu maftu afọwọ́ Muhammadu Aljami Abdulrahuf. Ee, ẹ máa bọ̀ wá. Kílẹ̀ pé yìí Zuglul an taka Zuglul awal. Bẹ́ẹ̀ ni àfọwọ́ Zuglul wọ́n ní ẹwí dáadáa. Ọkọ̀ àfọwọ́ Sheikh Mustapha Zuglul ní Sanusi. Ọlọ́mọba àbúkọ́lá alkiyama wa àfọwọ́ Zuglul, bismillah. Ẹ má jẹ́ ọjà ó ti pẹ̀lú.
أدرتا جاء بذات النقد وموى بذات الأل والأكد تحية تقرب إليكم اللطف والشرف وترف وتجنب عنكم الخوف والشظف وتلف قائلا السلام من المهيمن عليكم ورحمته وبركاته. النص بعنوان هذا هو الفرد والألياء والنفس لمن له برق نور في دجى ظلم لمن له برق نور لمن له برق نور في دجى ظلم هنه القصيدة من قداسة الحكم لمن له طول باع في الفهوم وما يجري على جسمه تاريخ مثل دم هكرم بكون مدير المركز العربي من كل خير وعز جل من شيم. يا آية يا آية عزمت أوصافه مثلا بالبير يوصف والإنسان في الكلم. يا آية بلغت دعوات أفق السما وجود لم يزمن ولم يلم. أتيتك شمس أتيتك شمس نفعا والأنام ملا بالنور يكفيك ذا البرهان أن توامي. هذا هو الفرد والألياء والنفس تجيء من ذات رب العرش ذي القدم. هذا لطود لدى الإسلام مرتفعا وغيره اليوم وغيره اليوم عندي وهو كالأدم. وكل قول جميل فهو قائله توي الأكول وتوي ميت الإمام. بشراك يا آدم الإملاك مفكرنا حقا وذكرك كالقرآن للأمم. أن أنجب في دون الإسلام معروف بالعلم وهو لدى الأجيال ذو القيام. قام بويدك واقتاد الورى سالا دون تغتوس والفحشاء في الأرم. سالك يستتيب الدين قاطبة إلى الجهاد لوجه الخالق الأكم. وهو المدير علي شان قائدنا من قد أقام أمور الدين باللجم. أجدت والبشر في أماكن لغة رسمية أنت دون الريب كالأرم. وأنت كالنجم لا تخفى على آد جودا ومجدا وإغفانا بلا كتم. فد بكير على خير كعادتكم ولا تخف لومة الأساد كلهم. إشوال لا تشاء على الكفر أجمعهم فأسبق الله من سوء ومن ثقم. ذدوا المعيشة يا رب وغدا وكن لإخواني بالقاف والقلم. روماك ربي على الكريت كابتنا واثم ربيعه يا باري النسم. هذا والسلام عليكم.
Barakallahu fik. Ẹ̀dá kan bá gbọ́nà tó fi fún àbá. Wàláhì, iṣẹ́ ńlá ni orin kíw. Iṣẹ́ ńlá fà sí o, wàláhì alazim. Ọlọ́run sì àlékún àlùbáríkà fún àfáà náà. Ààrẹ tó ṣe àmì. Wàláhì, àfáà gbìyànjú púpọ̀. Wọ́n wòye sí i.
Ẹni ńgbà tí máa ń wà lójú ti dé lábẹ́.
Àhá, masha Allah. Ààyè ṣé o máa fàlú tí Ẹ̀yìn wọ́n máa kẹ̀ pé ọmọ yìí ṣiṣẹ́.
Òun lọ máàkì ẹ̀. Wọ́n sì ní sọ̀sọ̀kúsọ.
Òun náà.
Ẹ̀rọ òun náà.
Òun náà.
Five one man ọ̀dọ́ rẹ̀.
Five ọmọ lọ́dọ̀ rẹ̀.
Àwọn mi kí mo èmi mo five àkọ́kọ́ wá.
Five èkejì yìí.
Àti five màmá ìkí wọn léètì dé. Ẹ̀ tó jẹ́ olóòní ọ̀fun.
Àwọn ní chairman, àwọn ní father of the day.
Òun náà sábà ta sàtọ̀.
Ok, ọ̀dà àwọn àtò yóò kárí ó kó èèyàn méjì yóò kárí àwọn yòókù náà àtò yóò kárí. Bàbá wọn lè márùn ún tẹ́ dá yìí tó dáa ni àdálò alal khairi kàfà ìlìhì ẹ̀ mọ́ tá a ṣe ń bẹ́ ṣe aláwọ̀ méjì tàkọ́kọ́ ni ìyẹn mẹ́ni tí ó san 5,000 ti wọn níbo ní ká yíwọ́ tì ní ká tó máa lọ ká tó pẹ́ nìkan tó ṣẹ́kù.
Ẹgbẹ́ nìkan ló ṣẹ́kù.
Ká pẹ́ nìkan tó ṣẹ́kù. Iná làwọn náà ni àwọn méjèèjì tọ́ àfàwà Khalifa ọ̀pọ̀. Wọ́n ní àwọn méjèèjì tàkọ́kọ́ ni àwọn ó sì ní 5,000, 10,000 ọmọ lọ́dọ̀ wọn. Àwọn tàkọ́kọ́ méjèèjì ni ẹ bá gbọ́nà tóbi fún wa. Àlífà ọgọ̀, àlífà dáadáa, ọmọ àlùbáríkà, báwọn bàbá àlùbáríkà wọ́n fẹ́ràn àwọn àfà púpọ̀. Tí bàbá lágége yìí wá tiẹ̀ wá buhaya má ṣe ń ṣe ń lé àfà wọn náà nínú lọ́rọ̀ ṣẹ́fù wa alikabari ọlọ́pàá àbùkù alikiyama wa. Àfà wa surprise wa ibi tí mo fẹ́ yíwọ́ tí ọ̀tọ̀ wọn ni kò tí ì nídìí ẹ má ti lọ bẹ̀rù látọ̀dọ̀ tèmi. Àwọn ọmọ méjèèjì ní 5,000 insha Allah. Àfà wa tí wàá kàsí kàrú àfà wa Abdulrahman Abdulkadiri Ìtakúrè. Ẹni sùúrù ẹ̀wà ó ti pé báyìí.
Owó yẹn fáàrù tó ti ṣe ń ta wí lọ.
Fáàrù ṣe jù bẹ́ẹ̀ lọ.
Ó ṣe ń ta wí lọ.
La ilaha illallah. Bàbá fáhárù.
Torí Torí fáàrù náà ń béèrè oore tó ju èyí tóun náà ń béèrè lọ.
Naam. Oore ni wọ́n fi ń béèrè, masha Allah.
Àwọn náà sì ń béèrè oore tó ju tóun náà ń béèrè lọ.
Insha Allah.
Kọ́lá náà múlá ìwọlá náà ń béèrè. Wọ́n wá sí ọ̀la òun náà.
Bọ́bá wa rí báyìí.
Àmì Olùwà sí náà ń béèrè.
Gbogbo wa là ń bọ́bá wa rí bẹ́ẹ̀ bàbá onílẹ̀ márùn.
Fáàrù ti kó 20 wá báyìí.
Fáàrù kó 20 wá báyìí.
Èmi ti sọ tẹ́lẹ̀ pé five látọ̀dọ̀ mi.
Àlefọ́gọ́ ní 10,000 látọ̀dọ̀ àwọn. Ó di 30. Àwọn márùn náà ni.
Àwọn kan náà ké Kùránì.
Ee, àwọn méjì kan náà ké Kùránì.
Àwọn àfikún wọn.
Ó ti ṣe déédéé báwọn.
Bọ́ọ̀lù wá bí ẹgbàsọ́ akọ̀sámà.
Àyàdàkùnmọ́lá òbí náà sírí. Tọ́ ẹ̀rí bó ti rí. Ọlọ́run jí ká kéwú sóríire. Ààrẹ tí ó sàmí. Ẹlòmíín náà kéwú níbi ẹnu rẹ̀ mú bérebére tí wọ́n ọ̀ràn tí ń jẹ́ kí ẹnu rẹ̀ ti débi tí kò yẹ kó ọmọlúwàbí ọ lọ. Ntọ́fọwọ́ rẹ̀ fanú ni. Ẹnì kọ́mọ bẹ́ẹ̀ nìkan wí kì í ṣe pé nìkan ní ń sàṣì fúnra ara kéwú náà lòun náà ké. Nke Al-Qur'ani kan náà lòun náà ké. Kò sára tẹ̀yẹ̀ fira rẹ̀ dátọ́ lọ́nkọ̀ bá. Bọ́ bá ti wọ́ ní o design gbèsè ayé ara rẹ̀. Gbogbo ẹ̀yọ́ ọmọ ẹ̀yẹ wọlé sàlùbáríkà. Afáwa tí mo pè ní sinna. Afáwa Ìtakúrè. Nẹ́kíbù ní àmù ní.
Ẹ̀yin ọmọ dárù tó dé ẹdínlẹ̀ kíbùlẹ̀ àlàm. Ọ̀dà ẹ̀mọ́jà ti wọ̀ bẹ̀rún ọ̀rọ̀ ń bọ̀. Lọ́ra yóò já o mọ́jà já.
حضرة حامل العلي المدير الذي أتشرف بأن أكون له سميا المتمثل في شخصية فضيلة الشيخ عبد القادر ونيل أدام الله حياته. حضرة الإمام الأكبر الذي كان يفيدنا بدور كلامه في وسائل الإعلام، وحضرة أمير الواعظين وحباب المركزيين المخلصين، إليكم تحية تجنب عنكم الملامة وتقرب إليكم السلامة. أقول قائلا السلام عليكم ورحمة الله وبركاته. النص بعنوان الجوهر المكنون. ضوء ضوء هو الآمر الناهي عن الكثب، ضوء ينير لمن في البعد والكوب. أستاذا.
Gẹ́gẹ́ bí àwọn bàbá Nàkíbù ṣe ti gba ìyọ̀ǹda síwájú lọ́dọ̀ ẹ̀yin àgbàlagbà, wọ́n fẹ́ kí a fa àǹfààní méjì kan yọ nínú ẹsẹ̀ orin méjì yìí. Kí wá ní àǹfààní náà? Dọ́wọ̀n.
ضوء.
Bàbá Mudirul Markaz tí wọ́n ń ṣe àyájọ́ ọjọ́ ìbí ní òní, tó já sí wípé wọ́n fi ń dá ọpẹ́ fún Ọlọ́run ọba ni. Bàbá Mudiru yìí, àlàyé wọn ó ta kókó fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn, wọn ò mọ̀. Bàbá Nàkíbù wá fi bàbá Mudiru wé nǹkan kan, wọ́n fi wé dọ́wù. Níta sí ń pè ń dọ́wù yìí tó yọ jáde látara ṣámùsù ni nínú oòrùn láti yọ dọ́wù jáde. Nǹkan méjì ni dọ́wù ó wàá fà jáde. Yóò fa ní dọ́wù tó jáde lára ṣámùsù yẹn, nǹkan méjì ni ó fà jáde. Àkọ́kọ́ tí ó fà jáde òun gẹ́gẹ́ ni dọ́wù fúnra rẹ̀, ìmọ́lẹ̀. Ìmọ́lẹ̀ bàbá Mudiru yóò máa tàn fún gbogbo ẹni tó bá nífẹ̀ẹ́ àti ṣe tọlọ́hun ní tòótọ́ àti ní ti pàápàá. Ẹlẹ́ẹ̀kejì tí ó máa jáde nínú ṣámsù, òun náà ni ṣùá, kí nǹkan máa tàyàn láà bóun ṣe máa mú wa tí ó máa ta. Tí bàbá Mudiru bá ti ń sọ òdodo, ẹni tẹ́ ẹ bá rí pé ń jáde wọ́n sọ pé èsì ọ̀rọ̀ yín rè, irú ẹni bẹ́ẹ̀ ọ̀rọ̀ ń ta la ni, òdodo sì ń ta la ni èè.
هذا الذي جاء والكفار في ولع مجيئه غاث هذا الكون من خرب. هذا بدعوته انقاد زمان له علية، إنه من أعظم العجب. هذا الذي أشرقت أنواع خلقته بها يتم مناه الحسن والأدب. هذا هو الجوهر المكنون، هذا هو الجوهر المكنون، هذا هو الجوهر المكنون. يا عجبا مديرنا صاحب الإجلال والعرب، يا أيها المدد الأعلى، يا أيها المدد الأعلى، يا أمل، يا مصدر الخير، يا فاتح الكرب، حسن المزايا حبيبي، حسن المزايا حبيبي لا لها عدد، يا خير خلق نكي القلب خير أب، وليس مثلك، وليس مثلك من تنفى مدائه، وليس مثلك من تنفى مدائه، لا لا، وأنت أجل الفتح والسبب. خطاك للدين، خطاك للدين كانت كلها شرفا تزيد عزا، وهذا غاية الرتب. أتيت بالحق، أتيت بالحق، إن الظلم متسع، ولذا ينكر هذا غير ذي وصب، ولذا ينكر هذا غير ذي وصب.
Gbogbo ẹni bá ti rí pé ń tako bàbá Mudiru eléríbú èèyàn ni.
يا نور، يا نور، يا نور، يا نور، يا سند الأعلى، أيا عددي مني إليك مقالا عني فاستجبي. يا نور يا مثل الأعلى، أيا عددي مني إليك مقالا عني فاستجبي. بشراك ستة، بشراك ستة في هذا اليوم يا جبل والطيف نجم والناس في الطرب. يبقى لكم، يبقى لكم ذكر حسن، يبقى لكم ذكر حسن، إنكم بطل أويت بالجد، أويت بالجد ما عز من ذهب. عيد سعيد، عيد سعيد، فعيش بالله محترما عنك شقاوة كل يا أبا العجب.
Ọ̀rọ̀ tí bàbá Mudiru tún sẹ̀mí.
على الإلوري، على الإلوري سلام الله دائمة ما شاء بالعلم بين العجم والعرب، ورحمة ربي عليه دائما وإلى ما دام قرآن ربي أعظم الكتب.
Àmín.
Àwọn bàbá onílé márùn-ún.
Àti gbogbo àwọn àgbàlagbà tí wọ́n wà níkàlẹ̀, wọ́n láti rí Nakibul Am tí wọ́n ní Nakibul Ahlam yóò sì rí bẹ́ẹ̀. Èyí tí bá rú máa yẹ̀kúnnù ní Ọlọ́run jọ ṣẹ bẹ́ẹ̀. Èèyàn máa pe ire mára ẹ̀ náà ni àpè mára la pe tèmi dire. Wọ́n ní gbogbo yín àtẹnìkẹ́ni èdè rẹ̀ nìkarùn, wọ́n ní gbogbo yín ní ẹ̀sìn àlùbáríkà. Àtàwọn tí wọ́n ò kàǹkankan tí wọ́n jòkó kí sí pé àwọn náà mọ̀ o, àmọ́ nítorí àsìkò ni o. Gbogbo ọmọ kéwú tó kéwú lọ́dọ̀ bàbá Lágége lọ́lọ́run ṣe nǹkan fún. Báwọn àgbàlagbà ti jòkó yìí, orí tọ́lọ́run ṣe fún kálukú òjọra wọn o. Tábàrí kálukú ọmọ tún ti ń bẹ lára rẹ̀ kalẹ̀ ní nǹkan dáadáa, a rí wípé àáfà tọ́lọ́run gbaṣẹ́ rẹ̀ ní Sheikh Adam. Àwọn èèyàn lè máa bínú, but dábàlá àfà tí Ọlọ́run gbaṣẹ́ táyé tún gbaṣẹ́ Sheikh Adam ni. Ọgbà táwọn àfà tó kù náà o, àmọ́ Ọlọ́run fẹ́lẹ́ ìhà ayé púpọ̀. Gbogbo ohun tí wọ́n wí fún bàbá wa Fadilatu Sheikh Muhammad Habibullah, bàbá ọlọ́jọ́ bìtù ní tí wọ́n tọrọ fún wọn látàárọ̀, Ọlọ́run jọ sẹ́bẹ̀ntì dáadáa. Ààrẹ jọ sí àmì. Bàbá onílé márùn mọ́ sọ̀rọ̀ kálẹ̀ kan, mo ní láti ìrọ̀lẹ́ àná ní Facebook ti busy, kò wá fẹ́ fún ẹlòmíì láti post mọ́tọ́ tayọ bàbá Lágége. Ẹ wá dòru mọ́júmọ́ yìí, bọ́ ọba sí Facebook, congratulations, happy birthday to you bàbá Lágége. Kí ló dé tó fi rí bẹ́ẹ̀? Ṣé bàbá Mùdírù ní oògùn fẹ́ kan ni, àbí wọ́n láṣìírí ìwà dúdú kẹ tí wọ́n ń sà táyé fi wá gba tiwọn báyìí? Tàbárẹ̀ ní tí ọ̀gbà tí bàbá èyí ṣe kọ́ máa lọ́ta, ànábì náà lọ́ta o. Inú ìjọ tọ́lọ́ tó àwọn sínú ni, àmọ́ nínú 100%, 90% gba ti bàbá Lágége. Ṣé láwọn 10% tẹ́ rí ní ibi tọ́lọ́ tó wọn máa nù ni? Wàhálà ibi tọ́lọ́ tó wọn máa nù ni. Bọ́bá wá rí bàbá wa, nǹkan kan ni bàbá Mùdírù ń ṣe tí fi rí bẹ́ẹ̀. Ntẹ́ wọ́n ṣe yí ó pín yẹlẹyẹlẹ, àmọ́ sọ ẹ̀yọ̀ kan bẹ́ẹ̀. Kí ni nǹkan náà? Bàbá Mùdírù tó ní njọ́ tí bàbá àwọn tí wọ́n gbé àdéhùn lé wọn lọ́kùtà, èmi ń lọ o, àbíbọ̀ dọ̀wọ́ rẹ o, èmi ń lọ o, mójútó ẹ̀yìn yìí o, yóò gbóná o, yóò tutù o, yóò le o, yóò dẹ̀ o, ìjì ó jà o, àmọ́ yóò gbódò rẹ kò ní rí gbé o, ìjì ó jà o, yóò gbọ́lọ rẹ kò ní rí sí ìdílé o. Wá fọkànbalẹ̀, ó rí ṣe, fọkànbalẹ̀, ó ṣàṣeyọrí, fọkànbalẹ̀, ó ṣàṣejèrè, fọkànbalẹ̀, ó ṣàṣelà. Ọ̀rọ̀ náà gbóná. Bàbá Mùdírù ọmọ bí wọ́n ti yẹn bí nǹkan náà ti rí. Bàbá wa lọ tẹ́kì ní ìwá ń fì, ìwá ń fì, ń ṣe bí ìgbà tí ó wò. Bàbá ní kò ní wò. Ọlọ́run mi tó rán mi iṣẹ́ ti parí ọ̀rọ̀ yìí. Bàbá Mùdírù wa padà wá báláǹsì, àánú wa dé, ìkẹ́ dé, ọlá dé lẹ́yìn ìgbà tí gbogbo awuyewuye ti lọ. Kí làṣírí tí wà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀? Bàbá Mùdírù fi ìkìláàsì tẹ̀lé bàbá ẹ̀. Wọn ò kọ́lé nítorí markazi, gbogbo ń tábàrí markazi wọn dá sí. Wọ́n èé wọ́ sọ nítorí bàbá Lágége pé àníṣe markazi yìí aṣọ àṣírí ni, aṣọ àṣírí wọ́n gbọ́dọ̀ fáyà. Bàbá wa dálé kéwúlẹ̀, wọn dá nǹkan kan lẹ̀, wọ́n ní markazi yìí ṣe gbogbo tí mo bá rí lẹ́mìí àbí ìwò tí n bá ṣe wàhálà, ìyá yín ni mà dá sí. Bàbá wa ń lọ, wọ́n pilẹ̀ dípúlọ́mà lẹ́yìn sanawi, lẹ́yìn tàwùjí, kètí fẹsẹ̀ múlẹ̀. Bàbá ní yóò fẹsẹ̀ múlẹ̀, mùdírù markazi parí ẹ̀. Wọ́n tún parí yóò tán, ètò tún lọ, jámíà tún dé, ètò tún lọ. Tàwa níjọ́ mọ rere tí gbẹ̀yìn bàbá rẹ̀ ní bàbá wọn nílẹ̀ máa sọ pé ọmọ bí, ọmọ bí, ṣé wàá bíbù ló wù mí o, Rẹ̀mílẹ́kún Adébáyọ̀, ọmọ bí, ọmọ bí, ṣé wàá bíbù ló wù mí, ọmọ tí mà tẹ́yìn ṣe ni. Bàbá fọ́rù, ọmọ bí, ṣé wàá bíbù ló wù mí o, Rẹ̀mílẹ́kún Adébáyọ̀, ọmọ bí, ajámúra, ọmọ bí, ọmọ bí, ṣé wàá bíbù ló wù mí, ọmọ tí màá tẹ́yìn ṣe ni. Ẹ wá wọ́wọ́ bàbá wọn nílẹ̀ márùn wọn dá wákà náà jọ náà. Ẹ wá wọ wákà náà ṣe wá ṣe rẹ́gí. Gbogbo ẹjá jọ wípé ọmọ bí, ṣé wàá bíbù ló wù mí o, Rẹ̀mílẹ́kún Adébáyọ̀, ọmọ bí, ṣé wàá bíbù ló wù mí, ọmọ tí màá tẹ́yìn ṣe ni. Ṣé bàbá wa tẹ́yìn ṣe àbí wọn tẹ́yìn ṣe? Ẹ dákun, ọmọ bí, ọmọ bí, ṣé wàá bíbù ló wù mí o. Wọ́n ti dà papọ̀, ẹ mọ́jọ papọ̀. 5 náà lòun náà kò sí wàhálà. Bàbá wa tọ̀.
Náà wà bá kò tó jọ ẹyọ 5,000 yín kó mẹ́ẹ̀.
Ọ̀dà bàbá wa Faru Ulama, àwọn ni Kí n kò síbẹ̀. Ẹ̀hẹ́, bàbá wa Fakhrul Ulama, wọ́n ní wákàtí bàbá onílé márùn dáńjọ́ kìíní àná ni bí mo ṣe tún gbé jáde yóò dùn máa wọn, wọ́n lówó 5,000 àpò mi. Bàbá wájú Yusuf amúra kìíní wọn rìn wọn kàkín gẹ́gẹ́ bá ti mọ̀ pé Táyé Kẹ́hìndé làwọn méjèèjì. Bàbá Fakhrul Ulama yìí ní father of the day. Bàbá wájú Yusuf Amúra ní chairman ìjókòó tó ní àwọn chairman of the day. Ọ̀kan náà gbogbo ẹ lọ́la àlùbáríkà bàbá méjèèjì, bàbá onílé márùn-ún, wọ́n ní iná àti iná kan fún bàbá Fakhrul Ulama àti Haji Yusuf Amúra. Bisimilahi rahman rahim, iná àti iná kan fọ́sítà. Tọ́ èyí tó kún bẹ́ẹ̀ báyìí, a lọ sọ́dọ̀ bàbá wa Fadilatu Sheikh Abdulkadir onílé márùn, haminu nàlẹ́yìn mudir hadama Allahu hayatahu wa abizahu Allahu wa ra'ahu fil hal wa tarhal. Bàbá wa onílé márùn ọ̀dọ̀ wọn là ń lọ, kí là á gbọ́ lẹ́nu wọn? Ẹni tí à ń ṣe ọjọ́ bí wọn lónìí tó jẹ́ bàbá wa Fadilatu Sheikh al-Mudir al-Khalifatul Kufu Sheikh al-Markaz Fadilatu Sheikh Muhammad Habibullah Adam Abdullah al-Ilori. Ta ni ẹni náà? Wọ́n tó fẹ́ sọ fún wa nípa bàbá tá à ń sọjọ́ bí wọn. Ẹlòmí ò mọ bàbá Mudiru bó ti súnmọ́ bàbá Mudiru tó, bóyá ọlá sí súnmọ́ tó wá súnmọ́ wọn ni òjò mọ̀ wọn. Àmọ́ nù àwọn tí wọ́n súnmọ́ bàbá, tí wọ́n mọ bàbá, tí wọ́n mọ iyì bàbá, ó ní bàbá wa onílé márùn. A máa sara sàṣà lọ sọ́dọ̀ wọn báyìí. Ẹ bá wa sọ nípa bàbá Mudiru tá a jòkó nítorí tiwọn lónìí. Ẹ bá wa ṣe adamallahu hayatahu. Bàbá wa gbọ́rọ̀ lẹ́nu wọn tán, á darí sọ́dọ̀ bàbá Amirul Waizin insha Allah. Ó fẹ́ ṣiṣẹ́ ní òkò sí nítorí kí ní eléyìí ògùn débi.
Ògùn débẹ̀ yẹn ni. Ògùn débẹ̀ yẹn ni.
Eléyìí ni, eléyìí ni, eléyìí ti fẹ́ rí.
Eléyìí wọ́n mú lọ́wọ́.
Ẹni mú lọ. Ẹni mú lọ́wọ́ ni.
Ẹ jẹ́ báyìí mú.
Àfikàlẹ̀. Dọ́ bisimilahi rahman rahim. Ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó. Mo fi sí Adam bẹ̀yìn. Bisimilahi rahman rahim. Alhamdulillahi rabbil alamin. Wa sallallahu ala man la nabiyya ba'dahu. Allahumma salli wa sallim wa barik ala abdik wa rasulik sayyidina Muhammad wa ala alihi wa ashabihi wa man tabi'ahum bi ihsan ila yawmiddin. حضرات أصحاب الفضيلة، أصحاب المعالي الكرام، أئمة المساجد، الآج فخر العلماء الشيخ يوسف أمورا، الآج مسعودي أوغا، السلام عليكم ورحمة الله وبركاته. Torí ìjọba àsìkò, lẹ́yìn ọpẹ́ fún Ọlọ́run tá a sì yin aṣíwájú wa, ọ̀gá wa, Ànábì wa Muhammad. Olúwa o, bá mi ṣe kẹsẹ̀kẹ́ fún Ànábì wa Muhammad ní òǹkà ayé àwọn tó ń ṣe lójoojúmọ́ àtòǹkà àwọn tí ò tiẹ̀ rántí ṣe gan. Báwọn á ṣe kẹfà Ànábì wa Muhammad rú èyí tó ṣe fẹ́ nìkan rí.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run bá ṣe kẹsẹ̀kẹ́ fún un, yóò délé àwọn ará ilé ẹ̀, yóò délé àwọn asahab, yóò délé àwọn muhajirin wal ansar, kó wá fi délé gbogbo àwọn àfa àtàwọn náà rìn lórí agbánitá Ànábì wa Muhammad rìn. Ọ̀rọ̀ onígun púpọ̀, kò sí bá a ṣe sọ̀rọ̀ mudirul markaz wa imamul markaz wa khatibul markaz wa sheikhul markaz Muhammad Habibullah Adam Abdullahi Al-Ilory
Allahu hayatahu.
Tá a ní sọ̀rọ̀ Sheikh Adam Abdullahi Al-Ilory, méjèèjì ẹ kò sí bẹ́ẹ̀ sọ̀rọ̀ mọ́sálásí, ẹ sọ̀rọ̀ ìmáàmù, bẹ́ẹ̀ sọ̀rọ̀ rédíò Kwara nílọrin yà ní sìn ẹni máàmù rédíò Kwara kò lè jábá, ó ti dókọ, kò sí yọkú mẹ́. Bá sọ̀rọ̀ gbèsè ayé ìmáàmù Láìwọlá nìsín, ká máa sọ gbogbo pé kíní báyìí ó ṣe ọlọ́ sí àrí. Bẹ́ẹ̀ bá ti sọ̀rọ̀ rédíò Kwara máa kò ṣeé ṣe. Bẹ́ẹ̀ bá ti wá gbé rédíò Kwara lọrin yà yín tẹ́ sọ̀rọ̀ Láìwọlá, ó tún ti ó di àfi ká lọ tàṣà lọ́dọ̀ Sheikh Adam Abdullahi Al-Ilory tó jẹ́ sí kóhun náà ni gbogbo oríire yìí òun lọ́lọ́run fi ṣe kòńgẹ́ àti dálẹ̀. Ní máa ń sọ̀rọ̀ kan gbogbo ìgbà, mo ní Olúwa o, àdúrà ni àmẹ́ni tí máa ń bínú kó bínú, tọ́láwọn bá ti bínú ó parí. Ìwìyẹn tó bá ti lè bínú bí àmọ́ tọ́láwọn bá ti bínú kò sí tó kù. Èyí tó sì lágbára jù nu Èmi a máa sọ̀rọ̀ òun, máa tọrọ àdúrà òun, èyí tó bá wù wọ́ ọ̀tọ̀rọ̀, èyí tó lọ́n fi yé mi lèmi tọ́ kí èsì ṣe pé mọ́lọ́lọ́run o mọ́sà ṣe gbogbo àwọn ọmọ kéwú tá a máa pé yáyà al-markaz wal mudir, ṣe wá bó ti ṣe anabi Ismail, ṣe wá bẹ́ẹ̀ fáwọn òbí wa, ṣe wá bẹ́ẹ̀ fún ààyè wa tá a ti kẹ́kọ̀ọ́ bàbá mudir, bàbá Sheikh Adam, ṣe wá bẹ́ẹ̀ fún bàbá mudiru markaz bó ti ṣe anabi Ismail. Anabi Ismail ọmọ rẹ ní e Ọlọ́run èsì pàtàkì nínú Alukurani kọ́kàn fi tàn ṣeré, kò yẹ ṣe péré lọ́lọ́run bá débi ọ̀rọ̀ tó bá sọ nínú Alukurani. Anabi Ismail tí bàbá rẹ̀ pé pẹ̀lú ohun arò pé wọ́n máa mi wọ́n máa lálàá ipe mo du ọ à ó ní yá àbátí ṣe ń if alma tumaru ntí a pọ̀ láṣẹ ìwọ̀n náà ni ó ṣe. Tó o bá ti ń ṣe bí nira bá ti ń ní mi tó èyí sì ṣe sùúrù. Ọlọ́run bá wa bó ṣe gbà fún bàbá rẹ̀, ọwọ́ asọmọ náà lọ́mọ olóore anabi Muhammad tó wá jáde lára àdọ́mọdọ́mọ rẹ̀. Ọlọ́run o wọ́n sà ṣe wá bó ti ṣe anabi Ismail. Ìwọ tó àbá ti fẹ́ má sàmì kò ní ìdí kó àtọ́ bá ń gbọ́ lórí Facebook. Ọlọ́run má ṣe àbí ọmọ Nuhu, ọmọ anabi Nuhu kànáánù, anabi Nuhu tóbi nù anabi Ọlọ́run aleyhi salatu wa salam. Anabi Nuhu ò kéré, àmọ́ ńgbà tí Olúwa ní ìyàwó bú tọ́fẹ́ òbí máa bú kalẹ̀ fún ọmọ Abú èsì tó máa ń fún bàbá rẹ̀ láti máa kọ́ ọmọ kọ́ ọmọ ni. Ńgbà tó ní ya bunayya, ó ní erkab maana, kí ló wá wí? Ó ní sà ó lé bàbá mi bẹ́ẹ̀rì rẹ bá bẹ́ẹ̀rì bàbá mi bá pè ní ọkọ̀ kéno ìlú ní kémi ogun òkè ọlá rẹ ò débi òkè wọn òkè wọn gbogbo ọmọ tí pín ọlá bàbá rẹ àbọ̀mọ̀ kan tí rí ọlá kan pọ̀ ju ti bàbá àwọn lọ. Ó sọ yé kídùn ni o, ó sì wí lẹ́nu ni o, wájà bá títí sọ pé ọlá àbá àwọn bó ti tó ní ọlá àbá àwọn òtún ẹnìkan, ọmọ Núhù ni ọmọ kọ́ ọmọ ni òun ló sì ní níláárí láyé. Gbogbo ọmọ tí ń bá ń pín ọlá bàbá rẹ̀, tí ń pín ọlá àfà rẹ̀, ọlọ́mọ ṣe bí ọmọ Núhù. Ìwọ tó bá wù kọ́ sàmí. Tọ́ Sheikh Adam Abdullahi Al-Ilori, a gbọ́dọ̀ má sọ kẹ́límà kan nípa bàbá torí bàbá rẹ̀ ni bàbá tó dálẹ̀ kéwúlẹ̀ gbogbo èèyàn wá ń kólógá àràbíyà mudiru markasi tó ní wọ́n wá wà ní secondary school nígbà tí wọ́n parí primary school wọ́n wá ń lọ bẹ́ẹ̀. Bàbá wo ńgbà tó yá ó kó èbó ọgbọ́n tẹ̀ bó ń wí ó lè ká ọmọ tó báyìí lọ́ọ́ bẹ́ wùrẹ́ lọ́ọ́ ya lọ gbé búlù wọ̀ ó di wọ́n náà máa bọ̀ amárikásì ọmọ yẹn sì gbà bẹ́ẹ̀. Bàbá tó lè wá ṣerú ẹ̀ ṣé gbogbo àfáà ní ṣerú àfáà mi dálé kéwúlẹ̀ iléèwé ló kó àmọ́ rẹ̀ lọ. Ó ti fọkàn sí pé òwò òwe yìí kìí tètè gbé yẹn ga èyí dà ambassador ọmọ kọ́ màkà lónìí ọmọ ṣàdúrà fún bàbá àwọn ọmọ bàbá rẹ̀ náà nílé kéwú wàláì sàpé bí wọ́n wà mọ́sálásí ni ó dá mọ́sàdúrà fún bàbá àwọn ọmọ ẹ mọ́sàdúrà fún ọmọ kọ̀ọ̀rán àwọn lọ kọ̀ọ̀rán àwọn lọ léèwé àwọn ti di mínísítà àwọn ti di ambassador ẹ mọ́sàdúrà fún ọmọ. Ó ní bàbá rẹ̀ ní bá wí bẹ́ẹ̀ fà ọmọ náà ń bẹ láyé o kọ́dọ̀ ó ṣe kó náà máa gbọ́ mi lórí Facebook yìí. Mo ní ìwọ náà ò ní láti bọ̀tán dáadáa ntí òjú ọlọ́nà lọ òwò tó wí mínísítà tó ọlọ́dà kò sí kan tó ọ̀dà mbẹ́ òdo náà lọ́gbà mbẹ́. Sheikh Adamu àfa tó fi gbogbo ara sin lé kéwú, ó fi gbogbo ara sin gbogbo Áfíríkà, ó fi gbogbo ara ó fi sìn lú ẹ̀ lérí kíni, lérí lógàtòlù Quran àti Islam, èdè tí Ọlọ́run fi sọ Alukur'an kalẹ̀. Sheikh Adamu ṣiṣẹ́ sí, ó ṣiṣẹ́ sí Islam ní gbogbo Áfíríkà, ó wá ṣiṣẹ́ sí ní gbogbo Nàìjíríà. Àwa aríbì kan tá a wí nílẹ̀ Yorùbá ń yà yín àbílẹ̀ Haúsá kátúmúlẹ̀ Haúsá ma ẹ sọ bí tá a kà Èkó lákọ̀ọ́kọ́ ká ká má ti sọ àsọjù ń bẹ̀. Ṣé òṣogbo ló wà lẹ́kọ̀ọ́ àbí òsì lẹ́kọ̀ọ́? Ẹ dáàrú dáwà ilé dáàrú lè rishad dáàrú lè sàád wà lè sàád ń bẹ lórílẹ̀ àbí òsì lórílẹ̀? Tọ èyí ń bẹ ń dún bẹ ká kú ń bẹ ká bọ́ síbàdàn. Ẹ̀rọ amárikàsí Ìbàdàn àbẹ́ ẹ̀rọ amárikàsí Ìbàdàn? Tọ àárọ̀ amárikàsí Ìbàdàn kọ́dẹ̀ yìí tó tẹ̀tẹ̀ kú àfa bu èrùbù ọmọ amárikàsí ni, àlífẹ́sì ọmọ amárikàsí ni. Ẹ̀ kà bẹ́ẹ̀ ẹ kú òmẹ́ ẹ bọ́ sọ̀yọ́. Tẹ́ ẹ bá dọ̀yọ́ ẹ bá àfa àmúfú olóyin bàbá wa Kọ́ládé Ọ̀yọ́ síwájú tiwọn, àfa Abdulateef Juma ẹ bá wọn bẹ ẹ bọ́ sí sẹ́yìn. Ìmáàmù Ọ̀yọ́ àná ẹ̀sìn ìmáàmù mufti Òkè Ògùn, mufti Òkè Ògùn ní Ìsẹ́yìn àfa wa Abdulrahim Hamza ọmọ Sheikh Adamu ni. Ọdẹ ẹbọ́sẹ̀gbà ẹbọ́sàbẹ́kúta tá a bá dábẹ́kúta Bá dé Abẹ́òkúta lónìí, tààrà àkọ́kọ́ rí káwo àfáàwà yìí, bàbá wa ìmáàmù tòní, ìmáàmù Ẹ̀gbá tòní, ọmọ Márkàsì ni. Ajánásì gbogbo Ẹ̀gbá, bàbá wa sọ́tùrù bí ọba kú, ọmọ Márkàsì ni. Káwá kà wọn kéékèèké lọ, ká kẹni tí ò tún mú oore nu ọmọ Márkàsì ọjọ́ ọmọ Abẹ́òkúta, torí náà tí ò mú oore nu Abẹ́òkúta, rámi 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 èyí sọ ju bẹ́ẹ̀ náà lọ. Àmọ́ àmárù àwọn àyẹn kankan ọmọ wọn sọ́dúrù dín ní bí ọba kúta ní ọmọ alábẹ́òkúta, ọmọ kẹwù Sheikh Adamu ni. Ìmáàmù Ẹ̀gbá tòní, ọmọ kẹwù Sheikh Adamu ni. Ẹ bọ́ sí Jẹ̀bú bẹ́ẹ̀, ẹ bọ́ sí Rẹ́mọ bẹ́ẹ̀, ẹ bọ́ sí ẹ wá máa bọ̀ ń lọ ní yàrá náà. Ẹ wàá rí ní gbogbo ilẹ̀ Yorùbá, Ìkìrùnù rọ́dọ̀ wà ń bẹ̀, ẹ àbẹ́ẹ̀kọ́ ni ẹ̀ẹ́dẹ́nu Ọlágúnjú wà ń bẹ̀. Ńbọ́lá wà á kà nílẹ̀ Yorùbá yìí téèyàn bá wá jẹ́ lérí ibú ní mọ́sálásí làwà yìí, tí ó bá jẹ́ lérí ibú, ta ló tún Ìsìlámù sẹ́nà Yorùbá tó jíṣẹ́ Ádámù lọ? Mo fi sọ pé tó bá jẹ́ pé òdodo lọ bá sọ, kò sí nǹkan kan tí ó ṣe ọ́. Àǹtá pé rọ́ọ̀lọ́pọ̀ apá kẹta ò ní ní àtúbọ̀tán, ò sì ní ní erípa láyé. Ẹ sàmì Allahumma, kí ni ọ̀ àbọ̀ lẹ́rù àṣẹ pẹ̀lú ọ ṣebí ń tọ́ ń sọ olódodo ni. Ọlọ́run lọ́ba Ìsìlámù jẹ́ ńlẹ̀ Yorùbá tó sì ṣe ni. Tó bá jẹ́ sí pé irọ́ ló ń pa, ò ní ní àtìbọ̀tán. Yọ àádọ́dọ̀ ọmọ rẹ náà, tàrà ọmọdé ọmọ rẹ náà bí ó ṣe rí nu. Ẹ àmọ́ tó o bá ṣe tó wáyé pé òótọ́ lọ sọ, kò ní rí bẹ́ẹ̀. Wọn náà wí bẹ́ẹ̀ mi náà ṣe wí àti gbogbo àwọn tí àjọ ń sọ. Sheikh Adam, àáfàá wo la fẹ́ kà láyé tó ju Sheikh Adam lọ? Èmi lò ọdún 7 ní Markasi. Ọdún 7 tí mo lò kọ́sọ́dún méjèèjì náà, wọ́n kàn ń pàlọ́ mẹ́mùdírù ni ó jókòó jí lé kéwú, ebi nǹkan mi ní bá lọ. Sheikh Adam ń wálé kéwú lójoojúmọ́, ó sì wọ gbogbo kíláàsì, gbogbo àwa iṣẹ́ Adam kọ́. Sheikh Adam ń kọ́ wa ní 3 hours. Mo wá dúró lónìí tí mo ń retí ẹni tí ó challenge mi. Mo challenge yẹn, mo ń wí pé n tí mo kọ́ lọ́dọ̀ Sheikh Adam, gbogbo certificate tó bá wà lọ́wọ́ rẹ̀, mo lè bí ọ́ ní tó ní ma sọ́bìlá ilẹ̀ sí mọ́sálásí mo wà yìí. N tí mo ké lọ́dọ̀ Sheikh Adam, wàláhì tàláhì, gbogbo certificate tó wà lọ́dọ̀ rẹ̀ Adam kọ́ wa, wàláhì wal Qur'an, ìṣe ìsìsìnáwó gbogbo certificate tó kọ́ wà lọ́wọ́ rẹ̀ ni o. Ìsàn Sheikh Adam yẹ ṣe igi ìtayín, kìí ṣe àáfàá tí àákàn ń bù mọ́, àbá kan ń sàpọ́nlé rẹ̀ lórí tí ó ṣe bí ṣe Adam ṣe tó là ń sọ. Sheikh Adam yìí, ọlọ́mọsá kẹ́ àbá, ọlọ́mọsá kẹ́ bàbá, ọwọ́ àtún sin gbogbo ọmọ kéwú. Ọ̀nà olóṣè ọmọ kéwú, gbogbo àwọn ọmọ tó bí ọmọ kéwú ní fi wọ́n fún wọn. Ẹ náà wò ní ẹ máa béèrè, wọn náà máa bí ara tó jẹ́ tó dálé kéwú lẹ. Ǹjẹ́ àwọn ọmọ kéwú lẹ dọ́dọ̀ ọmọ rẹ? Wọn náà máa bí ara rẹ. Ó ṣe bó ti ló jìnnà, ó jìnnà, ó ti wò ó kó jìnnà. Oúnjẹ kéwú ló mu, omi kéwú ló mu, omi kéwú wọn fi fún ọ torí pé òun kéwú ni. Wọ́n á ní kéwú òyì ọ̀tà má àwọn akẹ́lẹ́ ọlọ́fọ́ máa fún ọ̀fẹ́ kọ́ máa kéwú kan dọ́dọ̀ ọmọ rẹ. Ọlọ́run kọ́mọ́sàbà kẹ́ Sheikh Adam, Ọlọ́run kọ́mọ́sàbà kẹ́ Sheikh Adam. Tá a bá wá wí àsì wí ipe al-Ilori wà sawtun lil Qur'ani masmun, al-Ilori wà alamun lid-da'wati marfun, al-Ilori wà imamu fi tafsiri matbun, al-Ilori wà rajul al-Qur'an al-awwal qalla an yujada misluhu, al-Ilori huwa shaykh ad-du'at la nadhira lahu, al-Ilori بروح الشعر العربي وأكلية الأديب وملكة التعليم والتعليم عنده ملكة. Bó ṣe rí nù àpárọ̀ sẹ́ni manhaju markaz tó gbé kalẹ̀, manhaju markaz yabni wala yudam wala yahdim wa yajma'u wala yufarriqu wa yuhyi wala yumit wa yu'minu bit-tashdid fil usul wa at-taysir fil furu'. Bọ́lá bá bí ṣe Adamu ṣe rí nù, manhajul wasatiyya ní Sheikh Adamu ń lò ní gbogbo ayé. Ọwọ́ akẹ́kọ̀ọ́ kìí ṣe pé wọ́n kàn ń pè láàfáà nílùú Nàìjíríà lásán, ó fi wá di pé Azhari ní kíbúlátù lè ilmi lónìí, wọ́n fi wá fún ní wìsámù fil ulumi. Àwa ní ẹni bẹ́ẹ̀ lọ́ba ìsìlámù jẹ́. Ó rí pé làánà Ọlọ́run máa bá ọ, ó rí pé làánà Ọlọ́run ò ní yà ọ́.
Gbogbo tó sọ bẹ́ẹ̀.
Àtiwọ́ tó gbà, àtiwọ́ tínú rẹ̀ dùn sí pé wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n náà pín bẹ́ẹ̀. Torí náà Sheikh Adamu náà lọ́wọ́ bí ọmọ Muhammad Habibullah Adam Abdullahi Alamu.
Adama Allahu hayata.
Mo lè sọ ntọ́ pọ̀ nípa Mudirul Markaz. Kí ni mo lè sọ?
Láti 1977 láti jọ wà pẹ̀lú ọba Mudiru Markaz tí wọ́n ń já síwájú, tí wọ́n sì mo tún kẹ́kọ̀ọ́ níwájú wọn. Ó kú ò pé ẹnjọ gbé lásán àbí ẹnjọ máa fa àjọgbénu ruwákì. Mo ṣe lẹ́sìn lọ́dọ̀ wọn ní idamarat. Wọ́n kọ́ mi ní nǹkan tí mo lè sọ pé tí wọ́n kọ́ mi ní sẹ́ni pé mọ̀ wọ́n jẹun kù mọ́ jẹ́ mo káwọ́ pààyàn lẹ́yìn wọn. Wọ́n mú mi lọ bí kàkà tó wá pé gbàtẹ́ tó di mùdírù tán yìí, mo lè sọ ń tọ́pọ̀ nípa Mudiru Markaz pé ọmọ tó tó ṣe bá dé sí tó tó yọ̀ sí ń jọ ọjọ́ òbí rẹ̀ ni, ọmọ tó tó dúpẹ́ sí ń jọ ọjọ́ òbí rẹ̀ ni, tòró kẹ́kọ̀ọ́. Òun ni Sheikh Adamu sọ ẹ̀rí Amirul Wasi ńlá pé yìí Salati àfìsẹ́pẹ́ kìtàn àtàríkù yòóyìdú na afẹ́kìtàn rìpìtì ara rẹ̀. Àfáàndá Salati náà lọ sọ mùdírù ló kọ. Àfáàndá Salati ò sí láyé má lónìí. Káwá pé àfíìdùl awwal lè Sheikh Salati ọ̀dà àwọn náà wàá sọ̀rọ̀ nípa ọjọ́ bíi sẹ́ni pé àṣìṣọ́ àdẹ̀sí tó tọ́. Torí náà bàbá wa Mudiru Markaz.
Adama Allahu hayatahu.
Bàbá wa Mudiru Markaz.
Adama Allahu hayatahu.
Habibul Malayin.
Adama Allahu hayatahu.
Mudirul Jawhari kẹ̀kẹ́ yọba.
Adama Allahu hayatahu.
Bí bàbá wa mamu àgbà ti pè wọ́n ní Mudirul Jawhari, ọlọ́nkọ́ jẹ́ Kẹ́mi bàbá Mudiru ogun pẹ́. Mudirul Markaz kánà khalukon àkọ́kọ́ nu khalukon tọ́lọ́lọ́n fi wà ròyìn anábì pé wà innaka láàlá tọ́lọ́n kọ́ fi ròyìn anábì nu kánà khalukon muhibban lil jami' wàlá yata'addath anin nas illa bi khair. Ẹ̀ ní bá mudiru níbi ọ̀tẹ̀, ẹ̀ ní bá kọ́ máa sòfófó, ẹ̀ ní bá níbi nàmímà, ẹ̀ ní bá ń bi tẹ̀m̀bẹ̀lẹ̀kún ọ̀tẹ̀. Ọlọ́run ò ní bá yín ṣe láyé kóun dáùtì yín, tóun bá ti bẹ̀rẹ̀ sí dáùtì yín, òun ní bẹ́ẹ̀ nìyẹn ṣe má. Tọ́ bọ́lá tún ti wá ṣe tó dé ládé parí níta jókòó tì. Aláìmọ̀kan ọmọ òṣèré jókòó tì, ọmọ tí ọ̀kẹ́kọ̀ọ́ tí wọ́n gbé ṣe rí ayé ọba rẹ̀. Kí ni ọ̀rọ̀ kílẹ̀ máa wá wí? Ilé ẹ̀kọ́ wò lọ sóhun náà lè kà á? Bọ́rọ̀ ọba délẹ̀ sọ lè sọ̀rọ̀ ẹ́ yọ kàn máa mìíràn bí aláǹkọ̀kọ́ ni. Ọlọ́run lo jamalu rẹ̀ pẹ̀lú Sheikh Adam, Ọlọ́run á lo jalalu rẹ̀ pẹ̀lú àfáà mi. Àfáà mi kọ́ ọmọ nkéwú, ọmọ kéwú ó tóbi, àmọ́ kò sọ ọmọ kankan tá a lè wí lẹ́yìn rẹ̀, kò sí sábúrú. Ọlọ́run lo jalalu rẹ̀ ni. Ọlọ́run á lo jamalu rẹ̀ pẹ̀lú Sheikh Adam pé ìwọ́n tún tọ́ ọmọ ọlọ́mọ ṣe, ìwọ́n ń yẹ ọmọ ọlọ́mọ. Sheikh Adam ni mo bẹ lọ́hùn kọ́lọ́hùn jẹ́ markasi ó dáyé Ìsìláàmù àyè tó ti máa kẹ́kọ̀ọ́. Mo gba ìmọ̀ yẹ àwẹ̀, mo sọ ìmọ̀ yẹ Al-Qur'an kalẹ̀, Ọlọ́run gbà. Ọmọ wa ń wá, mo tún wá gba ìmọ̀ yẹ àwẹ̀, mo tún sọ ìmọ̀ yẹ Al-Qur'an kalẹ̀ pé Ọlọ́run jẹ́ ọmọ yẹ yín. Ẹ tún wá ń yé wọn, mo tún gba ìmọ̀ yẹ àwẹ̀, mo tún sọ ìmọ̀ yẹ Al-Qur'an kalẹ̀, Ọlọ́run jẹ́ ọmọ markasi, Ọlọ́run mọ́ tẹ̀ ibi tẹ́ bá dé. Mo tún gba ìmọ̀ yẹ àwẹ̀, mo tún sọ ìmọ̀ yẹ Al-Qur'an kalẹ̀, Ọlọ́run jẹ́ ọmọ lọ́nà gbégbà. Ẹni tí ò ní lọ́nà gbégbà náà ọmọ markasi lẹ́ni tó bá sàbòsí bàbá wọn, tó bá dáa fún láàárọ̀ kò ní kalẹ̀, òní pé kò ní rọ́ọ̀mọ rẹ̀ kan lẹ́yìn rẹ̀ tí ó gbẹ̀yìn rẹ̀. Tọ́mọ kan bá ń tàn nísìn tó dàbí pé yanjú kò ní yanjú lẹ́yìn rẹ̀, kò ní ṣẹ́kù. Wàláì bó ṣe rínu kìí sọ̀rọ̀ àwàdà. Bí Sheikh Adam Abdullahi Al-Ilory bó ti ṣe nu bàbá Mudiru Markasi ọwọ́ rẹ̀, òun lọ́wọ́ àfẹnu rẹ̀ sọ pé tọ́ Àbíbù yìí ni mo jẹ́rìí nínú gbogbo ọmọ ìyẹn náà tiẹ̀ tó pàǹsẹ̀ bá dé lónìí. Masalasi Sheikh Adam ti dúró 1978. Wàlànàtúláhi alàlùkàtìbí wàlànàtúláhi. Tó bá jẹ́ pé mo rọ́ ni pé bàbá ọ̀sọ́ bẹ́ẹ̀ tí ń sì gbọ́ pẹ̀lú ẹnu mi báyìí tí wọ́n sì dúró wájú wa àkáyí làtàbà ṣe wọ búlù náà ni. Ọlọ́bíbù nìkan mo jẹ́rìí níjọ́ náà lọ́hùn, wọ́n ti wá pọ̀ nísìnyí o. Àmọ́ 1978 ó ṣe tẹ́síkíà ọ̀sọ̀ táwọ́sí yàǹpa rẹ̀, ó ní mo jẹ́rìí àbíbù. Ọwọ́ lóun jẹ́rìí ẹ̀ tó fi kú ni. Ọ̀sọ̀ yẹn lẹ́nu tó ọba lóò rí yín kójú rẹ̀ fọ́ ọ̀gbọ́ yìí etí rẹ̀ di. Ọdẹ èyí tó kọ́ ọ́ lẹ̀ ń kọ́ pé ẹ lọ béèrè, tẹ bá fẹ́ béèrè nípa báyìí ẹ lọ mọ́ríkàsì lọ́dọ̀ Muhammadu Abibulayi Adamu Abdullahi Ali lórí. Òtún èyí sẹ́yìn náà tún tó èmi mọ̀ wá sọ níparí torí màá mú fún mi lọ́kọ́ máa ya púpọ̀ ìpẹ́tọ̀. Bàbá wa Mudirul Markaz, mo kì í kú ọjọ́ bí lónìí. Ẹ tó fi pèdè, ẹ tó fi pèdè. Ìlọrin, Ìlọrin ẹ jókòó ti nǹkan atẹ́gùn ọ̀rọ̀ ní fẹ́ ńlọrin, igi ọ̀rọ̀ ní wù ńlọrin. Kìí sọ̀rọ̀ ọmọ ọ̀rọ̀ kọ́rọ̀ lèyàn sọ tí bí ọ̀ràn sí yàn lọ́rùn. Ọmọ ọ̀rọ̀ náà là ń bí ńlọrin yà. Mudirul Markaz kọ̀dìjà àtà fasofarta wà amilta fa asanta wà banaita fa atikonta.
وقلت فصدقت وجفيت فعفوت، ولكم منا الدعاء ومن الله الإجابة. معالي مدير المركز، متمنيا لكم المزيد من التوفيق والنجاح. حفظكم الله دائما لوجوه الخير ورائيا لركاب العلم، وأمدكم بعونه وتأييده. يا المركز والمدير ويا المركزيون المخلصون للمركز وفروعه البررة الأوفياء، وأثابكم الله بالجنة. Njọ́ táwọn àfáà mi bá wà ń kalẹ̀ ilé ìmọ̀ ọ̀rọ̀ sọ̀jù báyìí lọ. Salamu alaikum.
Ẹ jẹ́ agbọ́dọ̀ tóbi jàmá. Ẹ̀ẹ́dẹ́kọ̀já tó wí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí i. Ẹ jẹ́ àwí kó pé mẹ́ta. Ẹ̀rí báyìí. Idha kunta fi hajati mursilan bá ti máa wí fa'arsil hakiman. Sheikh Al-Manfaluti, àwọn náà tó jẹ́rìí sí pé bàbá wo nílé márùn-ún a tó fi ṣe ogun rán ni á. A tó fi ṣe ogun rán ni á. Bàbá wo nílé márùn-ún báwọn ti rí nù ni o. Alágbẹ̀dẹ̀dẹ̀ lolúwa ó ní tọrọ kálukú fún. Gbólúwa mi ti ṣe ń ṣe nìyẹn. Èyí táwọn ń ṣe yìí bí bá ń bí ọ́nú ọkàn máa bínú ni, kò sí tó lè ṣe sí i. Wàláhì lazim, èmi máa ń sọ bí bàbá wọn onílẹ̀ márùn ti rí nìí, àwa táwọn náà sì ń tẹ̀lé wọn, àwa náà rí bá a ti rí. Bọ́ bá dá bọ́ bá pàdé mi lémi nìkan, ọmọ pé mi náà ni. Wàláhì lazim, kọ̀sẹ̀ dìgbà tó gun bá dé káwọn ṣẹ̀ṣẹ̀ tó máa palẹ̀ mọ́. Wàláhì, àbí ìrànú pẹ́tìrínù ni. A ìjáwá ìjòsí always guiding ni. Gbogbo ọmọ tó bá sì ké lọ́dọ̀ bàbá lágége kì í yọ̀dẹ̀ wọ́n ti àìsàsà a sì àìríyàn fín. Tẹ́ bá rí tá a fún àfa kan lé sí, wọ́n bú àfa wa ni. Àìsàn alájàngbìlà o. Tọ́lá àwọn yẹn máa ń miss kó tẹ̀pọ̀ ọmọ mẹ́ríkàsì, wàhálà wọn pọ̀, èpè wọn pọ̀, ìgbà kan pọ̀. Wàláhì kò rí bẹ́ẹ̀, wọ́n tọ́ wa ni, wọ́n fi wàhálà ní àwọn òṣèré àfa yìí fi rí. Kí ló dé tẹ́ mọ́ aráfa àti wà fín? Bàbá rí bẹ́ẹ̀, bàbá wo nílẹ̀ márùn-ún àti gbá yín àtàgbá yín, ọ̀kan kò ní dàrú mẹ́ o. Ààrẹ tó sàmì bàbá wo nílẹ̀ márùn-ún. Mo ní ató fi sí ogun rán níyín, ọkàn bàbá mùdírù balẹ̀ lérí yín. Wàláhì làzim, ẹ ìjàmbá bàbá mùdírù, ẹni tó ṣe gbà máa nà lé lọ́wọ́ ni bàbá onílé márùn. Bàbá jẹ́rìí sí i, àwa tá à ń tẹ̀lé yín jẹ́rìí sí i. Kọ́nà bínú bá ń bí àwọn àkàn pé ibi tẹ́ wáyé àwọn lọ́yẹ káwọn wà ń bẹ̀, ǹjẹ́ wọ́n lè ṣe bíi tiyín? Kí wọ́n tẹ̀ ẹni tó lè ṣe bíi tiyín yìí wọ́n. Ẹ̀dàkọjá fọlábalẹ̀ kẹ́ bisimilahi Rahman rahim li ila fi Quraysh ila fi imuri látàṣítà ìwọ̀sẹ̀ wàlíyàbùdó rọ́bà adal bait allati àti amahum min. Laqad ja'akum ar-rasulu min anfusikum azizu alayhi ma anantum harisu alaykum bil mu'minina ar-raufur rahim fa in tawallaw faqul hasbi Allah la ilaha illa huwa alayhi tawakkaltu wa rabbul arshil azim. Ẹ fi zájà kan lè àtàlámúnà ṣìrá bisimilahi Rahman rahim idha ja'aka sadrak wa wada'na anka wizrak alladhi anqada dharak wa rafa'na laka dhikrak fa inna ma'al usri yusra inna ma'al usri yusra fa idha barakta fansab wa ila rabbika farghab. Ẹjá sí àmì mẹ́ta mẹ́ta. Ẹ tó wọ̀ pé ìrànú pẹ̀kẹ́ náà tún ni ẹ fi gbòsè gbòólé. La ilaha illallah. Àbáwọ̀ Sàwùdí náà tún dá sí i tọ́ àájì ọ̀gá, àájì ọ̀gá, àfáàwọ̀ ẹ̀sìn fi mìíràn látọ̀dọ̀ tí yín náà òun làkàjá kún bàbá òun lè márùn. Àájì ọ̀gá wọn ní ẹ̀fí sí ẹmọ́tún gbọ́ lọ́wọ́ fáàrù mọ́. Bàbá ájì Yusuf Àmọ́lá náà tún dá sí i, kọ́dà Mufti Jackman náà tún dá sí i, bàbá afárù náà tún dá sí i. Ẹni máa padà sí, ẹni máa padà sí bọ́yìn bàbá yìí tọ́. Ájì ọ̀gá, ẹ̀dá kan bá ń gbọ́ ájì ọ̀gá àwọn ẹ jí kí wọ́n gbà ẹ kò tí wọ́n á débẹ̀ náà ni ẹ ṣeun. Ẹ jẹ́ Yorùbá ní Muhammad na program méjì tó kúnlẹ̀ ọ̀tá yọ pé ká gbọ́rọ̀ Ọlọ́run lẹ́yìn yóò ní ọpẹ́ tẹ̀lé wọn sì rábà náà gbólóhùn kọ̀ọ̀kan lẹ́nu bàbá wa ìmáàmù, ìṣẹ́jú kan, ìṣẹ́jú kan, ìṣẹ́jú kan. Àfáwa máfàlú tí wọ́n á yà yìí, àfáwa Sheikh wa Suleimana Ibrahim Yasin, àwọn náà wọ́n kalẹ̀. Bàbá wa olódùwò ìmáàmù Hasbunallah, àwọn náà wọ́n kalẹ̀. Àfáwa Alifọ́gọ̀, àwọn náà ti dé yà kọ́dọ̀ owó wọn 10,000 wọn, wọ́n ti sẹ́ndẹ̀, ó ti dé Àpò mi níyà yìí a máa lọ sí ọ̀dọ̀ bàbá wa Amirul Waizin. Ẹ bá sọ pé Adama Allahu hayatahu. Ẹ̀yin ọmọ Darul Ulum, ẹ sọ pé Adama Allahu hayatahu. Ẹ léwu lẹ́ẹ̀kan sí ẹ farabalẹ̀. Ọ̀kan ń bẹ nínú yín ó lóun ní tẹ̀rí ìbù fún bàbá. Tẹ̀rí ìbù méjìlá sì fẹ́ ṣe fún bàbá. Àkọ́kọ́ ń bẹ nìkó náà, bóyá ìkònà yìí ni àwọn ají kí tẹ̀rí ìbù tọ̀hún sí mi èyí tí bàbá sàlá tí ó tú sínú méjèèjì. Ẹ jáde bá dán Muhammad. Bàbá wa father of the day, látijọ́ tí a ti mọ̀ yín tọ́ bólúwa ti rẹ́yìn nù ni kò sí kankan táwọn wí fún yín pé ọlọ́mọdé máa padà síbú lọ. Ẹ dàgbà bá a ṣe ábí bàbá fárò ulama, torí pé bẹ́ẹ̀ yẹn bá náwó bọ̀ alálùmájìrì nìyí, ẹ̀ẹ́dẹ̀ náwó yẹn bí ìgbà tó sun síbì kan, àmọ́ gbàgbọ́ tẹ ní ni pé má ìdákùn yànfọ́dù wọ́n má ìdàláhì báàkì òun làṣírí tẹ jókòó lé. Ẹ̀wọ́jọ́ tí bàbá wa almarhum fadilatu Sheikh Hali Shadili tó ti pariwo yí pé ajé fakhrul ulama tasbunallah. Ẹwọ́dún náà, ẹwọ́dún náà, ọmọ tán bí ń jọ́nà ti jáde yunifásitì. Ẹwọ́dún náà, ẹwà wò bẹ́ẹ̀ ti rí olúwa mi ọ̀wá padà lẹ́yìn yín. Àánú yẹn tún lékún sí ni, ń túmọ̀ sí wípé àárín àwọn tí wọ́n bí yín pẹ̀lú Ọlọ́run dáa. Ìgbà táàrin òun tún wá dáa tán, àárín ẹ̀yin pẹ̀lú Ọlọ́run náà tún wá dáa. Ẹ̀ dá sí àwọn ànánù, ẹ wá tọrọ mọ́ ilé bàbá Lágége. Kọ̀ wá sí ta bẹ̀rẹ̀ lọ́wọ́ yín nítorí Sheikh Adam ẹ̀ mọ̀ náà, kò sí tẹ́lẹ̀ nítorí Mudiru. Bàbá wa rí bẹ́ẹ̀, bàbá Sàlá ti fẹ́ sọ̀rọ̀ Ọlọ́run, ṣé á rí kò nàgbà lọ́dọ̀ yín fún wọn gẹ́gẹ́ bí father of the day àbíbò ní ká ti ṣe èló ní kí n announce tọ́ ẹ bá gbọ́ lọ́n tóbi jàmá. Ẹ̀yin ọmọdé lùmí, ẹ gbọ́ lọ́n tóbi. Bàbá wa Fakhrul Ulama, ẹ̀dá kọjá farabalẹ̀. Bàbá Fakhrul Ulama wọ́n ní báyìí pẹ̀lú ògùn Ọlọ́run. Àná mi, ẹ̀dá kan ṣe sùúrù. Àná mi ìmáàmù rédíò Kwara, ẹ má ṣe sùúrù. Bẹ́ẹ̀ ni tọ́ ẹ yọ̀bá nàbí látọ̀dọ̀ bàbá wa Fakhrul Ulama, bàbá Sàláàtì, bàbá Sàláàtì, ṣé ká fi ìkọ̀nà yìí lẹ̀ náà? Bàbá Fakhrul Ulama yìí ní ₦20,000 kọ́ máa jẹ́ owó kò ná bàbá wa Sheikh wa Abdullahi Ọlọ́run tó yìí sá. Ẹgbẹ́ Ọlọ́run tóbi jẹ̀mọ́. À ń ṣe bẹ́ẹ̀ de bàbá Lágége ni o. Bàbá Sàláàtì, owó náà bò láti ṣe sọkọ́ máa bọ̀ ọ́dọ̀ yín. Ayakumullah. Naam. Ayakumullah. Akramakumullah.
Àwọn àbá wà kalẹ̀, 20,000 kọ́ máa dówó kò nàbá sàlá.
Ayakumullah.
Àwọn àbá tó jókòó.
Ee.
Táwọn ajẹ́rìí sẹ́wọ̀n àwọn òsì ń bẹ̀ o.
Ee.
Èmi kò ń bẹ̀.
Ayakumullah.
Gbogbo àwọn àmọ́mù náà ni wọ́n tẹ̀lé má dùn.
À ń bọ̀ wá.
Wọ́n sì náà láwùn bẹ́yà. Ìmáàmù rẹ́díò kọ̀ọ̀rọ̀ ń bẹ́yà. Ìmáàmù ẹ̀rù ti bẹ́yà. Ìmáàmù kìíní ń bẹ́yà.
Gbogbo ìmáàmù bí àlámẹ́yà yín.
Èmi kọ̀ rẹ́ mi, èmi kọ̀ rẹ́ mi yóò sí ń bẹ̀. Àbíbọ̀ ọ̀gbọ̀n.
Ọ̀dà ayakumullah.
Ẹ máa wá gbà pé látọ̀dọ̀ tèmi náà, èmi kò nà àbá sàlájì, mo fi 5,000 tó wọ bárù.
Ayakumullah.
5,000 kalẹ̀ tó wọ àdúrà.
Aha, bàbá wa onílẹ̀ márùn-ún àyẹ̀ní máa padà sí ibú. Ìgbà tí ìsìn ti wá látọ̀dọ̀ yín, mo ní má yájú tẹ́lẹ̀ ni. Àwọn gbàtẹ́ tí mú ìsìn ní wa ara mi wá yá báyìí. Bàbá Fakhrul Ulama, ẹni máa padà sí ibú. Wọ́n nígbà tẹ́ ẹ ṣe ti bàbá Sàláàtì ní 20,000, èlé lọ́sẹ̀ tí gbogbo àwọn àfáà tán wà ń kalẹ̀. Wọ́n ní gbogbo àwọn àfáà tí wọ́n wà ń kalẹ̀ ₦50,000. Ẹgbẹ́ lọ́n tóbi jàmá. Bàbá wọn nílẹ̀ márùn fi 5,000 kún owó bàbá wa Fakhrul Ulama. Bàbá wa Fakhrul Ulama ní gbogbo àwọn àfáà. Nígbà tí bàbá onílẹ̀ márùn fún wa àfáà ní 5,000, àwọn ṣe ní ₦50,000. Ẹ bá gbọ́lọ́n tóbi. Owó àwọn àfáà di 55, tí bàbá wa Amirul Waizina di 25. Bàbá wa chairman of the day, Sheikh wa, ẹgbọ́n tóbi jàmá. Bàbá Sàláàtì, ẹ̀tún wàrà tí bàbá wa àmúra tún dá. Wọ́n ní pé àwọn fẹ́ràn yín púpọ̀. Wọ́n ní bí fáwọn ti fẹ́ràn yín làwọn náà fẹ́ràn yín. Wọ́n ní ẹ̀ máa dá wọn lọ́rùn gbogbo gbà ní pé ọmọ àwọn àgbàlagbà tí sì ṣe bí àwọn tàná. Bàbá tó wọ́n tó wá wọ white white. Ẹ mẹ̀dùgùrí tẹ̀ wọ̀ yíyí olè tí wọ́n ń tà. Wọ́n bá rí bẹ́ẹ̀ ₦20,000 owó àpò yín. Ẹgbẹ́ náà tóbi.
Tọ́ bàbá wa àmúra, wọ́n ní bí bàbá afárù ti ṣe nì nígbà pé àwọn ní Kẹ́hìndé wọn, àwọn ó tẹ̀lé wọn pẹ̀lú owó ₦20,000. Ó wá ṣeéṣe kí wọ́n tó fẹ́rí korí pé bóyá àwọn jọ ṣe déédéé, ó ṣeéṣe o, torí pé mo rí pé gáàbù ti bẹ láàrin 20 àti 50, ó dà pé 30 ni. Ó ti yé mi, ó níbi tí ń lọ. Bó bá rí bẹ́ẹ̀, bàbá àmúra ẹ̀ nígbà padà síbúsẹ́ wàlá, àánú Ọlọ́run ò ní wáyé tì, gbígbàdúrà ọmọ jẹ́ ti gbogbo wa. Àlùbáríkà náà ọlá ti bàbá lágége àkáǹtì. Ok, àkáǹtì bàbá onílé márùn-ún ní kí owó àwọn afá máa lọ. Àkáǹtì bàbá onílé márùn-ún ní kí owó àwọn afá máa lọ. Owó bàbá Sàláàtì ibo ni wọ́n máa lọ? Tọ́ wọ́n lọ́wọ́ méjèèjì ọ̀dọ̀ bàbá onílé márùn-ún àbí? Ẹjẹ́ Yorùbá ní Muhammad, ẹjẹ́ Yorùbá ní Muhammad. Àkáǹtì bàbá onílé márùn-ún ní kí owó àwọn afá máa lọ. Àkáǹtì bàbá Sàláàtì ní kí owó tí wọ́n máa lọ. Tọ́ àti gbowó kùnà báyìí. Ọ̀gá ọ̀gá bàbá Fakhrul Ulama tọ́ ayakumullah yóò yá.
Wọ́n ní àwọn ẹ̀kẹ́ tí wọ́n jó lọ́wọ́ tí wọ́n bá pa àwọn àfáà lóde, a máa bú wọn pé kí ló tẹ̀ máa fọwọ́ rárá. Wọ́n ní tọ̀ kọ́dà tí ọba tiẹ̀ wá pé wọ́n làwọn náà ti ṣe é bẹ̀.